Ẹ tí múra ni. Ṣe bẹ́ẹ̀ nílùú ni mo máa bẹ̀rẹ̀ iṣẹ́. Ah, ó yẹ kẹ́ ti múra, mi fẹ́ fi late call mi bẹ̀rẹ̀ iṣẹ́ náà.
Clown ni bèbí ìṣá. Ó tún wọ ṣú.
Bàtà wàhálà. Ó dẹ̀ pé ẹ tí ìjọ ṣàlàyé fúnra yín dáadáa. Ọmọ wa babe, kò sí office work ń bí o. Honestly, kò sí ṣé ìṣọwọ́ tó rí wa ìyájọ́ responsible people ni. Kò sí office work ń bí.
Ẹ mi sọ pé dandan office job ni mo fẹ́. Bó jẹ́ kí n máa báyàn dúró sí shop àbí kí n bá wọn fọlẹ̀ fọṣọ.
God forbid, abeg, I no understand.
Use our body to get what we want. Tó bá mọ nǹkan tó ń ṣe, tó bá lo 2 hours pẹ̀lú ọkùnrin kan nínú ilé, wàá make bí 30, 40, 50,000 naira. Tó bá wá lágbára dáadáa tó lè fi ṣiṣẹ́ in a day, torí ọkùnrin bíi mẹ́rin, márùn àbí mẹ́fà, calculate ẹ̀, kó wá multiply ẹ̀ times seven, kó wá po gbogbo ẹ̀ pọ̀, kó wá ṣe times 30 in a month. Ṣó mọ etí ẹ̀ máa jẹ́? Baby girl, wàá make owó, owó tó pọ̀ gan-an ni.
Ó sọ fún mi pé kí n fi ara mi ṣaṣẹ́wó.
Má get it wrong o, aṣẹ́wó kọ́, runs làwa máa ń ṣe.
Really?
Yeah.
Kí ni ìyàtọ̀ aṣẹ́wó àti runs? Mo yọ̀ fún ẹ, èmi ò lè ṣe aṣẹ́wó. Mi ò lè fi ara mi ṣaṣẹ́wó. But ìgbà tí mò ń bọ̀, ó sọ fún mi pé irú iṣẹ́ báyìí ló ń ṣe.
Ìwọ náà béèrè lọ́wọ́ mi pé irú iṣẹ́ wo ni mò ń ṣe náà. Ó kàn sọ pé o fẹ́ make owó ni. Jọ́ nítorí Ọlọ́run, ṣé mo máa gbé placard sórí tí màá sọ fún ẹ pé runs ni mò ń ṣe ni?